Wúlí anta kábìlì mọ́tò fún alẹ́ sàràtì. Ẹgbọ́n sà, ẹgbọ́n mà, ẹnìkan bẹ lórí ọ̀rọ̀ yìí lọ́wọ́. Ìgbésẹ̀ ògo kan bẹ lọ́wọ́ rẹ̀ tó fẹ́ gbé lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n kinní kan bẹ lára rẹ̀, a pè ní ọfà tó máa ń da orí ayọ̀ nù. Kí lọ́fà yìí? Ó ti gòkè, ó ti lórí àpáta, ó ti gbàwẹ̀, ọfà yẹn ò jáde lára rẹ̀. Ọfà kí ni sà? Ọfà wọn. Kí náà pè lọ́fà wọn? Ohun tí a kọ́ mọ́ ẹ láyé ni wípé gbogbo orí tó o bá fẹ́ ṣe, ìgbésẹ̀ tó bá fẹ́ ṣe, ọjọ́ tó o bá ti wí jáde tí etí kejì bá ti gbọ́, gbogbo nǹkan yẹn máa ń di àkàntì. Wọ́n ti gbókun oṣù díẹ̀ tó fẹ́ gbèsè ìgbéyàwó, ó sọ jáde ni ó di àkàntì. Ilé tó ń kọ́ lọ́wọ́ tó di àkàntì, ọfà wọn ló jẹ́ kó di àkàntì. Ìgbésẹ̀ tó fẹ́ ṣe lọ sílùú òyìnbó tó di àkàntì, ìgbé ó sọ jáde ni ló fi di àkàntì. Wàtẹ́kà bábẹ́lì mọ́tò fọ́jà wíńtò sáàjìrà, nítorí pé orí àmì ṣe ní àárọ̀ yìí, àbí ọ̀sán ni, àbí ní òru ni, tó ṣí ẹ̀ prógámù yìí, gbogbo ọ̀fọ̀ àwọn tí ayé ta fún ẹ láyé, tó jẹ́ pé gbogbo oríire tó bá fẹ́ ṣe, tó bá ti wí jáde, ó máa ń bọ̀ ní iná gbé jáde lára rẹ̀. Tálẹ̀ tó fi ọ̀fọ̀ àwọn ṣí ẹ̀, ọ̀fọ̀ àwọn iná fi ṣèyá rẹ̀, náà fi ṣe bàbá rẹ̀, tí gbogbo yín ò fi ní àṣeyọrí ògo, tí ò fi ní àṣeyọrí ìbùkún. Mo wí lẹ́nìí, gbogbo tí ọ̀fọ̀ àwọn ti ń ṣe láyé rẹ̀, ádàlẹ́ àdàbílà rẹ̀ wọ̀kábìlì mọ́tò fọ́jà mọ́tò sáré jẹ́. Mo sọ lẹ́nìí, gbogbo tí ayé ti tá ẹ lọ́fọ̀ àwọn láyé, tó jẹ́ gbogbo àṣírí tó ń bẹ nínú rẹ̀, o máa ń sọ jáde. Tó o bá ti sọ, orí yẹn máa bọ́, àánú yẹn máa bọ́, ọfà yẹn jáde, iná gbé jáde, àrá gbé jáde. Ẹgbọ́n sà, ẹgbọ́n mà, ọ̀pọ̀lọpọ̀ ṣàkíyèsí wípé òun ò lógun sọ́mọ́, òun ò lógun àjẹmọ́, òun ò lógun èmèrè mọ́, ṣùgbọ́n ogun tó ní ni wípé ogun àwọn. Kí lógun àwọn? Gbogbo ẹni tó bá ti sọ ẹgbọ́n yóò ṣe é lóore, kílẹ̀ tó sùn, wà á ti pè èèyàn méjì, wà á ti pè mẹ́ta, wà á ti sọ jáde fún láti òní lọ. Ogun yẹn jáde, ọfà yẹn jáde. Sọ pé jáde lára mi, ìwọ ọfà wọn tó jẹ́ kí ní àṣírí, ìwọ ọfà wọn tó jẹ́ kí ní àṣírí, tó ń bá ogun rẹ̀ mi jẹ́, sọ pé kó jáde, ọ̀tá mi kó forí gbé. Gbọ́rọ̀ mi sà, ogun ẹ̀ nìyí. Ka Psalm 37 sínú omi, Psalm 42 sínú omi, ka Psalm 7 sínú omi ní àárọ̀ kùtùkùtù kó tó báyọ̀ sọ̀rọ̀. Ṣe bẹ́ẹ̀ fún ọjọ́ 7 péré, kó máa fi omi ìwẹ̀. Sọ pé Olúwa, gbogbo ọ̀fà àwọn tó ń bẹ lára mi, tó máa ń gbénu mi gidigidi, tó jẹ́ gbogbo iye tí wọ́n fẹ́ ṣe àfi kí n jáde lẹ́ni, ọ̀fà yẹn jáde. Gbìyànjú sí ẹ̀ program yìí. Mo wí ní okọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀rù Isaac Jacob, bó ṣe ń ṣe ẹ̀ program yìí, tó ń ṣe àdúrà yìí, ó ní sìnkú ọmọ, ó ní sìnkú aya, ó ní sìnkú ọkọ. Gbogbo tí ọ̀fà wọn ti bàjẹ́ láyé rẹ, àánú máa dá padà fún ẹ. Èmi Prophet James gbàdúrà fún ẹ wípé àdúrà ẹ ti yanjú, ṣùgbọ́n ẹyọ kan tó kù ni pé gbìyànjú ṣẹ́ ogun ọ̀fà wọn yìí kó lè ní àṣírí, kí gbogbo ohun tó bá fẹ́ ṣe kó lè jẹ́ bí ogun. Wọ́n ti pé ẹni tó dá wa tí a pè lólódùmarè, àṣírí ló fi ṣe gbogbo nǹkan ayé tó fi rí ṣàṣeyọrí o. Wàá ní àṣírí ògo, wàá ní àṣírí àyànmọ́. Gbogbo ohun tó ti sọnù tí a pè lọ́fọ̀ àwọn sọnù, Olúwa yóò dá padà fún ẹ. Ṣí ẹ̀sìn gbogbo kọ́ńtà tó wá ní wípé gbogbo ènìyàn kò sí ogun bí kò kì í ṣọfà àwọn ló ń jẹ oníkálukú. Láti òní lọ, ọfà yẹn ṣiṣẹ́ wọlé, ògo Olúwa yóò tọ̀ sáyé rẹ. Kúlì máa ń ta àlùmọ̀sájẹ. Gbogbo ohun tó ti fọ àwọn bàjẹ́ láyé rẹ láyé tó ti sọnù, Ọlọ́run Abraham, Isaac, Jacob yóò dẹ padà. Èmi Prophet James gbàdúrà fún mi pé wàá rí àánú rẹ lò, ògo rẹ wàá rí lò. It shall be well with you in Jesus' name.